Mo kí dédé ilé pátápátá, ìwọ̀n bá mi yé mẹ́wẹ́ gbọ́n mẹ́wẹ́ bìnẹ́ mi sí. Mo kí dédé ilé láyé ẹnì kankan sílẹ̀. Mo máa kí gbogbo ilé látòkè délẹ̀ láyé ẹnì kankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni, mo kí everyone. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Kí ni mo mú wá lówùúrọ̀ yìí? Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìṣítí ni wípé lórí message wa lówùúrọ̀ yìí ní Queen Esther's Blog, Olúwa ní tí òun bá ní kí òun sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ni yóò dúró níbẹ̀? Ni ìwọ wá jókòó sí ló wá ń point finger. Wo, Ọlọ́run ní tí òun bá ní kí òun sàmì ẹ̀ṣẹ̀, ó ní kò mà sẹ́ni tó lè dúró, àtiwọ́ àtèmi. Ó ní kò sẹ́ni tó pé. Ó lè jẹ́ nínú ọ̀rọ̀, ó lè jẹ́ nínú ìṣe. Ìwọ lè máa wò ó wípé, wò ó, ó ní ká má jalè, ó jalè. Ó ní ká má ṣàgbèrè, ó ṣàgbèrè. Bẹ́ẹ̀ ni ó ní ká má pànìyàn, ó pànìyàn. Wò ó, kò máa tán síbẹ̀. Ó lè jẹ́ nínú ọ̀rọ̀ wa, ó lè jẹ́ nínú gbogbo ohun tá à ń ṣe, ó lè jẹ́ nígbà mìíràn bá ṣe wòyàn, ó lè jẹ́ ohun tá a rò lọ́kàn, ó lè jẹ́ ohun tó ń gùn ọ̀ nínú orí ẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa ní tí òun bá ní kóun sàmì ẹ̀ṣẹ̀, ó ní kò sẹ́ni tó lè dúró. Ṣòtìrì bẹ́ẹ̀ yẹn? Ó ní ohun tó lùwá rí kó tó sọ bẹ́ẹ̀. Ó wò sùn lọ, ó wò sàá lọ, ó wo ọkàn ọmọ ẹ̀dá, ó rí i pé no, kò lè dàbí, kò sí ẹni tó pé. Òun ló jẹ́ kírú ọ̀rọ̀ yẹn wá sáyé. Bẹ́ẹ̀ ni ó wà ní Psalm 130 verse 3. Ó ní tóun bá ní kóun sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló lè dúró? Bẹ́ẹ̀ ni Olúwa ló sọ, èmi kọ́ ni mo sọ. Òun ló wà nínú Psalm 130. Bó ṣe sọ gẹ́lẹ́ nìyẹn. Ó ní tí òun bá ní kí òun sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló lè dúró? Tí Ọlọ́run bá ní kóun place judgment, tóun bá ní kóun mark, if I the Lord shouldn't mark our iniquities, ó ní ta ni ẹni tó lè dúró? Ó ní who, you know who, you know what that means? Who will be able to stand? Nobody. He throw that question at us. If you know you will be able to stand, then you can say yes, you can stand, because he has seen it all. He knows us. He sees our hearts. Then he shake his head that, ha, if I have to mark my iniquities, woo, who will be able to stand in front of me, says the Lord. That is why tá a lè judge ẹnì kankan. Bẹ́ẹ̀ ni, you can only correct and move on, and you must not dwell too much on it, because where the judgment of God, sometimes where God will place his judgment, it might be different from the focus you, what you are focused on, because he sees it all. He observe what you don't observe. Ó rí ohun táwa ò rí, ó mọ ohun táwa ò mọ̀. Ọba tójú ẹ̀ kágbáyé ni, atẹ́rẹrẹ ni, ojú ẹ̀ tẹ́rẹrẹ orí olúkálukú. Even tí ènìyàn ṣe nínú kọ̀rọ̀ yàrá ẹ̀ tí ìwọ tó ń judge tó tiẹ̀ mọ̀, òun ti rí. Ṣe ti rí báyẹn? Ó ní kí a má ṣe judge ẹnikẹ́ni, ẹ má ṣe dá ẹni lẹ́jọ́ kí a má bàa dá yín lẹ́jọ́. Ó ní tí òun bá ní kóun ṣèdájọ́, ó ní ẹ wò ó, ó ní tóun bá ní kóun sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló fẹ́, ó ní ta ló lè dúró nínú wa? Ó ní kò sí. Ìyẹn la ṣe gbọ́dọ̀ ṣe ìdájọ́ láti ọwọ́ ara wa, bí kò ṣe wípé ọba olùdájọ́ òun lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, ohun tá a lè ṣe ojú wípé ká encourage ara wa, ká kúrò nínú ẹ̀ṣẹ̀, ká súnmọ́ Ọlọ́run, nítorí pé kí ni? Ọlọ́run nìkan òun ni ọba. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọkàn lọ́lọ́run ń wò. Ọba tó dẹ̀ ń wo ọkàn, ó mọ ibi tó ń lọ pẹ̀lú wa. Wò ó, bẹ́ẹ̀ ni, lábẹ́ bó ti ń kórí, o lè máa lọ chọ́ọ̀chì lójoojúmọ́ lóòótọ́, o lè máa kírun lójoojúmọ́, o lè máa kò sí nǹkan, ṣùgbọ́n tí ọkàn ẹ̀ ò bá mọ́, tí ọkàn ẹ̀ ò dọ́gba pẹ̀lú ẹ̀, wò ó, àtúbà ń tẹ́ ló já sí. Nítorí ẹ̀ ló ṣe dúró sínú ọkàn yí pé ọkàn lòun wò, àti pé ibi tó máa praise ìdájọ́ òun sí, ó yàtọ̀ sí tí àwọn ẹ̀dá ń wò, nítorí pé Ọlọ́run ló bọ olùdájọ́, Ọlọ́run lórí ọkàn àwọn ẹ̀dá. Nítorí náà la ṣe gbọ́dọ̀ máa gbé ìdájọ́ lé ọmọ ẹ̀dá ẹgbẹ́ wa lórí, bí kò ṣe pé a kàn lè correct, ká dẹ̀ move on. Bẹ́ẹ̀, nítorí pé kò sí ẹni tó pé. Òun ni message tá a mú wá lọ́rọ̀. Tẹ́ bá fẹ́ gbọ́ full version, if you want to hear the full version of this message, of our message this morning, bẹ́ẹ̀ ni, you go to Queen Esther's Blog, you go to my page, Facebook page, Queen Esther's Blog. Ẹ gbọ́ full version lórí gbogbo ẹ̀. You will hear the full version of the video. If God says he should mark our iniquities, say nobody, nobody can stand before him.
Bẹ́ẹ̀ ni Olúwa ní tóun bá kóun sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó lè dúró. Ìyẹn ni mo mú wá lówùúrọ̀ ẹ̀. Nígbà tí bá tún máa padà wá, ayọ̀ àtàláfíà la máa fi pàdé o. Ẹ̀ ájúṣe gbogbo wa. Ẹ ṣé púpọ̀. Until then, bye for now. Ó dìgbà.